Ẹ ǹlẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Sáyẹ́ǹsì Yorùbá, ṣé dáadáa lẹ wà? Gbogbo ilé ńkọ́ o? Orúkọ mi ni Taofeek Adébáyọ̀ tí mo jẹ́ olùdásílẹ̀ àti olóòtú fún Sáyẹ́ǹsì Yorùbá. Ìdí mẹ́ta gbòógì ni mo fi ń ṣe fọ́nrán tí mò ń ṣe yìí. Ìdí àkọ́kọ́ ni láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ ṣe ń tẹ̀lé wa, tẹ́ ń fẹ́ràn àwọn fọ́nrán wa, tẹ́ ń bá wa pín ká, tẹ́ ń bá wa fi ṣọwọ́ sáwọn ọ̀rẹ́ yín, àwọn ojúlùmọ̀ yín, tẹ́ ń bá wa dá sí, tẹ́ ń bá wa tẹ́ ń fún tẹ́ ń gbà wá níyànjú ní gbogbo ìgbà. A dúpẹ́, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ìdí kejì tí mo fi ń ṣe fọ́nrán yìí, òun ni láti fi yé wa ibi tí Sáyẹ́ǹsì Yorùbá ti ń bọ̀. Lọ́dún 2017 ni Sáyẹ́ǹsì Yorùbá bẹ̀rẹ̀. Nígbà yẹn mo jẹ́ akẹ́kọ̀ọ́ PhD ní Tulane University ní New Orleans. Mo wá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ mi kan láti University of Ibadan. Nígbà yẹn mo ṣiṣẹ́ pẹ̀lú Babátọ́lá Oyètáyọ̀ láti Department of Linguistics, Ẹ̀rí Ìfẹ́mọfólúwàwò láti Department of Chemistry, Samuel Jẹ́gẹ́dẹ́ láti Department of Microbiology, àti Samuel Awẹ́lẹ́wà láti Physics. Ohun tá a ṣe nígbà yẹn ni pé a túmọ̀ ìwé Basic Science táwọn ọmọ JSS 1 tí wọ́n ń lò, a túmọ̀ rẹ̀ sí Yorùbá. Ìwé Basic Science tá a lò ní eléyìí tí ilé-iṣẹ́ atẹ̀wétà Learn Africa tí wọ́n tẹ̀ jáde. Ìgbà yẹn, ìgbà tá a ṣe, tá a túmọ̀ ìwé yẹn tán, a wá lọ sí àwọn school mẹ́ta, àwọn iléèwé girama mẹ́ta ní ìlú Ìbàdàn. Iléèwé àkọ́kọ́ tá a lọ òun ni Orogún Grammar School tó wà ládùúgbò Orogún. A lọ sí Ajíbọ́dẹ Grammar School tó wà ní àdúgbò Ajíbọ́dẹ lẹ́yìn UI. A wá lọ sí Abadina College tó ń wà nínú UI gangan. A kọ́ àwọn ọmọ yẹn fún bí oṣù, fún bí táàmù kan pẹ̀lú bí ọ̀sẹ̀ bí 2 sí 3. Ìgbà tá à ń ká àwọn ọmọ yẹn, èèyàn ó ti rí lójú wọn, inú wọn dùn láti lè máa fi èdè Yorùbá ṣàlàyé sáyẹ́ǹsì, láti máa béèrè ìbéèrè, kán máa béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè. Tẹ́yìn náà mọ̀ pé àwọn ọmọ yìí ń ronú nípa nǹkan tí tá à ń kọ́ wọn. Lẹ́yìn ìgbà tá a ṣe yẹn tán ní láàárín, a lọ kọ́ wọn láàárín 2018 sí 2019. Lẹ́yìn ìgbà tá a ṣe yẹn tán, la wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn fọ́nrán tí ó ń ṣàlàyé oríṣiríṣi nǹkan jáde ní èdè Yorùbá. Ọdún 2020 òun ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn fọ́nrán yẹn jáde nígbà yẹn. Tẹ́ bá dẹ̀ lọ wo 2020 yẹn, tẹ́ bá lọ wo orí ojú ewé wa, ẹ rí àwọn fọ́nrán tá a ṣe nígbà yẹn nípa COVID-19 àti nípa ìgbà yẹn náà ni ìrìnkèrindò nínú àgbáńlá ayé náà ló bẹ̀rẹ̀. So ibi tí Sáyẹ́ǹsì Yorùbá, ibi tá a ti ń bọ̀ nìyẹn. Ìdí kẹta tí mo fi ń ṣe fọ́nrán yìí, òun ni láti sọ ibo ni Sáyẹ́ǹsì Yorùbá ń lọ. Ibi tá à ń lọ náà ni wípé àfojúsùn wa, ibi tá à ń gbìyànjú àti lọ tó jẹ́ àfojúsùn wa, òun náà ni pé à ń fẹ́ kí àwùjọ Yorùbá kó di àwùjọ onímọ̀ ìjìnlẹ̀, kó di àwùjọ oní ìmọ̀ ẹ̀rọ. Níbi tó jẹ́ pé ẹni tí ò lọ, tí ò kàwé òyìnbó, tí ò lọ sílé ìwé gan yóò lè sọ nípa àyíká rẹ̀, yóò lè sọ nípa kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú èdè Yorùbá. Yóò lè sọ fún yín nípa báwo lòjò ṣe ń rọ̀, yóò lè sọ fún yín nípa kí ló wà nínú ilẹ̀ tá à ń rìn káàkiri lórí ẹ̀, yóò lè ṣàlàyé àwọn nǹkan yẹn ní ìwọ̀nba tágbára rẹ̀ bá ṣe gbé mọ́. Ohun tí à ń gbìyànjú láti ṣe nìyẹn, káwùjọ wa ó lè di àwùjọ onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì. Kì í wá ṣe yẹn nìkan, a fẹ́ kó jẹ́ pé a lè máa fi Yorùbá náà kọ́ àwọn ọmọ ní inú yàrá ìkàwé. Ohun tí a sì ń gbìyànjú tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni wípé à ń gbìyànjú láti máa wá àwọn ọ̀rọ̀ tí a lè máa fi túmọ̀ àwọn ìmọ̀ ìjìnlẹ̀ yìí, torí ọ̀rọ̀ gangan ló ṣe kókó. Ohun tá a sì ń ṣe náà ni wípé bá bá ṣe ń mú ọ̀rọ̀ kan jáde, bá bá ṣe ń hun, à ń gbìyànjú láti máa yẹ̀ wò pẹ̀lú ẹ̀yin èèyàn. À ń gbìyànjú àti yẹ̀ wò pé báwo ló ṣe rí létí, báwo ló ṣe dún létí yín. Nítorí pé ó ṣe é ṣe káwa kan jókòó sí yàrá kan, ká hun ọ̀rọ̀ kan pé ok, báyìí la ṣe fẹ́ kó rí. Ṣùgbọ́n ẹ̀yin àwa tá jọ lédè la lè sọ wípé ok, ó sì dá bẹ́ẹ̀ o, eléyìí ó sì dá, kò dá tó o, ẹ̀ bá sì lò báyìí o. Àwa tí à ń ṣiṣẹ́ lórí kíní náà, á wá gbé yẹ̀wò, á wò pé kí ni a lè ṣe lórí ẹ̀.
Ìdí tí ẹ fi ń rí àwọn fọ́nrán wa, ẹ máa rí àwọn fọ́nrán wa kọ̀ọ̀kan tí jẹ́ pé à ń béèrè pé báwo lẹ ṣe pé kíní, báwo lẹ ṣe pé kíní Yorùbá, báwo ni ká ṣe pé kíní Yorùbá. Ara àwọn nǹkan tí ẹ fi ń rí àwọn fọ́nrán yẹn tẹ fi ń rí nìyẹn. Ìdí kẹta, òun náà ni wípé, àbí kí n sọ pé ara ìdí mi tí mo fi ń ṣe fọ́nrán yìí, òun náà ni wípé kí n dáhùn ìbéèrè pé báwo lẹ ṣe lè ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí Sáyẹ́ǹsì Yorùbá pé báwo la ṣe lè ràn yín lọ́wọ́ kí iṣẹ́ yín kó fi lè gbòòrò sí, báwo la ṣe lè ràn yín lọ́wọ́. Ìrànlọ́wọ́ kan gbòógì tẹ lè ṣe fún Sáyẹ́ǹsì Yorùbá báyìí, òun náà ni wípé kẹ́ bá wa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tún mọ̀ nípa iṣẹ́ tá à ń ṣe. Ọ̀nà tẹ́ sì fi lè jẹ́ kí wọ́n mọ̀ náà ni pé kẹ́ bá wa pín ká, ẹ bá wa pín ká fáwọn èèyàn táwọn olóyìnbó pè ní share, ẹ bá wa share rẹ̀. Tẹ́ bá ti rí fọ́nrán wa, ẹ bá wa dá sí i. Bó ṣe pé bóyá ẹ kàn ṣe gbà wá yànjú, "Ah, ẹ kú iṣẹ́ o, ẹ kú eléyìí tẹ́ ń ṣe yìí o, a dúpẹ́ fún nǹkan tẹ́ ń ṣe yìí o." Àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó máa ń jẹ́ kó rí yá. Ẹ tún tẹ̀síwájú láti máa bá wa dá sí àwọn fọ́nrán, gbogbo fọ́nrán wa tẹ́ bá ti bá wa rí, ẹ máa bá wa dá sí i. Bó ṣe pé love lẹ́ẹ̀kan tẹ̀ síbẹ̀, kíní emoji ìfẹ́ lẹ́ẹ̀kan tẹ̀ síbẹ̀, ìyẹn náà tó, àwa náà ó dá yín lóhùn, àwa náà ó sọ pé, "Ah, ẹ ṣeun o." Ẹ máa bá wa tàn ká kó lè délé, kó lè dóko. Ìdí tí èyí fi ṣe pàtàkì, òun ni wípé àkọ́kọ́ náà ìdí méjì ni. Ìdí àkọ́kọ́ ni wípé àwọn ìmọ̀ tó bá wà nínú fọ́nrán tá à ń gbé jáde yóò ṣe àwọn èèyàn, yóò ṣe wọ́n láǹfààní. Àní tó bá gbọ́, yóò ṣe wọ́n láǹfààní. Ìyẹn nìkan wá kọ́. Ìdí kejì, ọ̀nà kejì tí àǹfààní ó fi wá látara ẹ̀ ni wípé àwọn ọ̀rọ̀ tá à ń lò yóò lè gbilẹ̀ láàárín àwùjọ. Ohun tá à ń pè ní èdè, òun ni ohun tí àwùjọ kan tí wọ́n ń lò. Tí a bá hun ọ̀rọ̀ kan, táwùjọ ò bá gbà wọlé, tí wọ́n bá máa lò, ọ̀rọ̀ wọn ò ní di ara èdè. Ọ̀rọ̀ wọn kàn yóò bá bẹ́ẹ̀ lọ náà ni. Kò ń ṣe ìgbà àkọ́kọ́ nìyí táwọn èèyàn ṣakitiyan pé kí èdè Yorùbá ká lè máa lò fún ìmọ̀ ìjìnlẹ̀. Kò ń ṣe ìgbà àkọ́kọ́ eléyìí. Láti ayé àwọn bàbá wa Babs Fáfúnwá láti ní 70s, láti ìgbà yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ yìí. A sì ti rí àwọn náà, àwọn èèyàn tí wọ́n ti kọ̀wé náà, tí wọ́n ti túmọ̀, tí wọ́n ti mú ọ̀rọ̀ wá lórí bá ṣe lè máa pe àwọn nǹkan kọ̀ọ̀kan. Ohun tó kàn máa ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ìgbà ni pé àwọn ìwé, àwọn ọ̀rọ̀ tí wọ́n bá mú wá yẹn, àwọn nǹkan tí wọ́n ṣe yẹn kò ń kọjá inú ìwé tí wọ́n kọ sí. Inú ibẹ̀ náà ni ó wà, lórí shelf ibẹ̀ náà ni ó wà. Ìgbìyànjú tiwa ni wípé àwọn ọ̀rọ̀ tá ń hun tó ń wà nínú ìwé, wọ́n gbọdọ̀ kúrò nínú ìwé kí wọ́n lọ àárín àwùjọ. Bẹ́ẹ̀ bá ṣe wà ń bá wa, bẹ́ẹ̀ bá ṣe ń bá wa pín àwọn fọ́nrán wa ká, èyí á jẹ́ kí wọ́n lè gbilẹ̀ láàárín àwùjọ wa. Ẹni tí ò tí ì rí tẹ́lẹ̀ á jẹ́ kí wọ́n rí. Ẹni tí ò tí ì mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀ á jẹ́ kí wọ́n mọ̀ nípa rẹ̀. Ní ṣókí, ọ̀nà tẹ́ lè gbà láti ran Sáyẹ́ǹsì Yorùbá lọ́wọ́, òun ni kẹ́ tún máa bá wa pín àwọn fọ́nrán wa síta sí, kẹ́ máa bá wa pín, kẹ́ máa bá wa pín síta, kẹ́ máa bá wa dá sí, ẹ máa bá wa comment ní orí abala àríwísí, ẹ máa bá wa dá sí, ẹ máa bá wa pín ká, ẹ máa bá wa fẹ́ràn rẹ̀, ẹ máa bá wa nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀nà kan tí ẹ lè gbà tí ẹ lè fi tún ran Sáyẹ́ǹsì Yorùbá lọ́wọ́, òun nìyẹn. Ẹnìkan kì í wà jẹ́ àwádé. Èmi nìkan kọ́ ni mò ń dá iṣẹ́ yìí ṣe. Èmi kàn jẹ́ olóòtú fún, mo kàn jẹ́ olùdásílẹ̀ àti olóòtú fún Sáyẹ́ǹsì Yorùbá ni. Mò ń bá àwọn akẹgbẹ́ mi kan, mò ń bá wọn ṣiṣẹ́. Lára wọn làwọn tí mo ti dárúkọ tẹ́lẹ̀ yẹn ni wọ́n wà. Àwọn ni mo kọ́kọ́ bá ṣiṣẹ́ korokoro. Ẹ̀rí Ìfẹ́mofólúwawò, Samuel Awẹ́lẹ́wà, Samuel Jẹ́gẹ́dẹ́ àti ọ̀rẹ́ mi dáadáa, Babátọ́lá Oyètáyọ̀. Lẹ́yìn àwọn yẹn, a ti rí àwọn míì náà tí wọ́n tún ti darapọ̀ mọ́ wa. Lára àwọn tí a jọ ń ṣiṣẹ́ báyìí, ẹ sì ti máa rórúkọ wọn náà nínú àwọn fọ́nrán wa àtàwọn àtẹ̀jáde tá ń tẹ̀ jáde. Ara àwọn tá a jọ ń ṣiṣẹ́ báyìí ni Raji Lateef wà, Bọ̀dé Ọ̀jẹ̀, Olúgbénga Ọlábíyì, Adédoyin Adégbáyé, Àfúyẹ́ Olúbáyọ̀dé, Lateef Adélékè, Abdulbasit, àti àwọn míì náà tó jẹ́ pé ẹ padà tún máa rí. A ṣe fọ́nrán tí a máa fi ojú tiwọn náà tá máa fi wọ́n hàn yín, a máa fojú wọn hàn yín. Ẹ ṣeun o, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun tí ẹ̀ ń gbé Sáyẹ́ǹsì Yorùbá lárugẹ. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àtìlẹ́yìn yín. Sáyẹ́ǹsì Yorùbá mọ̀ lóore o. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ní sí wa.